Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹta oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Àwọn gómìnà gómìnà lábẹ́ àsíá All Progressives Congress APC ṣetán lónìí láti lọ́ọ̀rẹ́ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lórí owó náírà tuntun èyí tí ò sí nígboro. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ti padà kọ̀wé fi ẹgbẹ́ náà sílẹ̀ pátápátá o. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fi owó lẹ́yìn táwọn ọmọ Nàìjíríà láǹfààní àti gbà jáde nínú àwọn àkáǹtì wọn kọ̀ọ̀kan sí owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 20 náírà. Àjọ INEC ti pé àwọn ò sọ wípé iye èèyàn èyí tó dìbò ló pọ̀ ju iye èèyàn tó forúkọ sílẹ̀ lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Orí ti padà kó ọmọ òye sí ipò gómìnà yọ ní ìpínlẹ̀ Ebonyi lẹ́yìn ìgbà táwọn kan bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò ṣe ìkọlù sí níbẹ̀. Àwọn agbébọn kan ti ṣàdédé yìnbọn pa adájọ́ kan ní ilé-ẹjọ́ ní ìpínlẹ̀ Imo. Nínú ìròyìn eré ìdárayá, àjọ CAF ti padà fọwọ́ sí àwọn pápá ìṣeré bíi méjì kan lẹ́yìn tí àwọn agbábọ́ọ̀lù yóò fi láǹfààní láti gbá bọ́ọ̀lù fún ìdíje ti AFCON níbẹ̀ lọ́dún yìí o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá All Progressives Congress APC lọ́pọ̀ àwọn ṣetán báyìí láti lọ́ọ̀rí jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lónìí olónìí lólùwà Àbújá ní iléeṣẹ́ ààrẹ lórí owó tuntun èyí tí ò sí nílẹ̀ yìí o. A gbọ́ wípé àwọn kan dé tí wọ́n padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn gómìnà náà ni wọ́n ṣetán láti lọ sí olúluwa Àbújá pẹ̀lú àwọn gómìnà yòókù láti lọ rí jókòó sọ̀rọ̀ lórí bí àwọn kan ti ṣe ń sọ wípé kò sówó lórílẹ̀ Nàìjíríà o. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Kaduna ìyẹn Nasir El-Rufai ló ti kọ́kọ́ ń jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ rí pé àwọn kan wà lólùwà Àbújá lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ lòdì sí wípé kí ọmọye sípò ààrẹ lábẹ́ àsíá APC kò wọlé gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Wọ́n pé àwọn nǹkan wọ̀nyí ló ní ṣe pẹ̀lú ohun tí wọ́n yóò sọ̀rọ̀ lé lórí. Ẹni tí ń ṣe El-Rufai ló kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ Wednesday wípé àwọn kan wà ní iléeṣẹ́ ààrẹ èyí tí wọ́n ṣiṣẹ́ láti pé ọmọ òye sípò ààrẹ náà ìyẹn Bọ́lá Ahmed Tinubu ní ò padà wọlé gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ yìí. Wọ́n pé àwọn nǹkan wọ̀nyí ni àwọn gómìnà ọ̀hún yóò lọ jókòó bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé lórí àìsówó tó ń tepo èyí tí ò sí lórí Nàìjíríà o. Wọ́n pé kódà wọn yóò jókòó sọ̀rọ̀ lórí owó pẹtiró èyí tó padà gbórí lọ sókè lórílẹ̀‐èdè yìí bákan náà lónìí ní ìgbà tó bá jókòó lólùwà Àbújá o. Ẹni tí ń ṣe igbákejì alànà tẹ́lẹ̀ rí tóun ti ọ̀gá àgbà àti alága tóun ti alànà tẹ́lẹ̀ rí nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ìyẹn Wálé Adéníran ló ti padà pé òun ti kọ̀wé kúrò nínú ẹgbẹ́ báyìí tí a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà. Bẹ́ẹ̀ òun ti já okùn ìbáṣepọ̀ èyí tó wà láàrin òun àwọn tí ọ̀jọ̀gbọ́n Adébánjí Akíntóyè o. A gbọ́ wípé Adéníran nínú ìwé èyí tó padà wá fi léde ní ọjọ́ Friday lónìí ló pẹ́ láti ọjọ́ kìíní oṣù kejì ọdún 23 lòun ti padà jẹ́ ẹni tí pé òun ò ní nǹkan kan ṣe mọ́ pẹ̀lú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé ẹgbẹ́ náà léyìí tí ń jàjà fómìnira ilẹ̀ Yorùbá ló pé òun ti padà yọwọ́ òun kúrò ńbẹ̀. Ó pé àmọ́ síbẹ̀síbẹ̀ òun sì ṣetán láti pé òun padà darapọ̀ mọ́ àwọn tí ń jàjà fómìnira ilẹ̀ Yorùbá nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà Ló pé bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn kan ti kọ́kọ́ náwó kan àlébù sí ọ̀jọ̀gbọ́n Adébánjí Akíntóyè náà, èyí tí ń ṣe alága fún ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, wípé níṣe ni ó ní ẹ̀sùn èyí tó ní ṣe pẹ̀lú ìkówójẹ àti àwọn nǹkan míì èyí tí wọ́n fi kàn án. Tẹ̀ bá gbàgbé bákan náà, ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú fọ́nrán kan ló ti kọ́ jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìwà kò tọ́ kan wà lọ́wọ́ bàbá òun o. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà gbé àṣẹ tuntun kalẹ̀ lánàá wípé owó èyí tí àwọn ọmọ Nàìjíríà yóò láǹfààní láti máa gbà láwọn lápò ìṣúná wọn gbogbo lẹ́ẹ̀kan ṣoṣo ní a mọ̀ sí 20,000 náírà o. Báǹkì náà ló gbé àṣẹ náà kalẹ̀ látàrí bí àwọn èèyàn ti ṣe ń pọ̀ ní ẹnu máṣíìnì, ìyẹn ẹ̀rọ ìpọ́wó èyí tó pọ́n fáwọn èèyàn lórílẹ̀‐èdè yìí. Wọ́n pé èyí ni yóò ṣe àdínkù bá iye èèyàn tó wà nínú báǹkì tí wọ́n ń dúró láti gbowó lẹ́nu àwọn máṣíìnì ìpọ́wó lórí Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí náà ti mú káwọn ọmọ Nàìjíríà kí wọ́n ní sùúrù látàrí wàhálà èyí tí wọ́n kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Òye náà ló ń jẹ́ kó di mímọ̀ gbogbo báǹkì pátápátá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé òfin náà láti àná àgàgà ní ìpínlẹ̀ Èkó. Àmọ́ àwọn kọ́kọ́ wípé kò sówó ní ọwọ́ àwọn ìdígan rèé tó fi padà kówó sí inú báǹkì tí wọ́n ti ẹnu ATM káwọn èèyàn lè láǹfààní láti máa gba owó ọ̀hún bẹ́ẹ̀ o. Àjọ INEC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ò sọ wípé níṣe ni àwọn èèyàn dìbò kọjá iye èèyàn èyí tí wọ́n forúkọ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan ní tí ó ń ṣojú ti àjọ INEC náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Dókítà Mutiu Agbọ̀kẹ́, ló padà jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ rí wípé lóòótọ́ ní iye èèyàn èyí tí ó dìbò ni wọ́n pọ̀ ju èèyàn èyí tó forúkọ sílẹ̀ lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Agbọ̀kẹ́ ní ìgbà tó sọ̀rọ̀ ni ó lọ ṣe ìkíni kò lé sí ọba Abdulrasheed Àkànbí, ìyẹn Olú Ìwó tìlú Ìwó lọ́jọ́ Tuesday. Wọ́n pé ibẹ̀ gan ló ti lọ ṣàlàyé fún ọba náà bí ẹ̀rọ BVAS ti ṣe ń ṣiṣẹ́ dáadáa. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti kíkọ́ àwọn ilé ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ ti INEC ní orílẹ̀-èdè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adéwálé Francis, padà ń jẹ́ kó di mímọ̀ wípé Agbọ́kè ní ò sọ̀rọ̀ wípé iye èèyàn èyí tó dìbò ló pọ̀ jọjọ kọjá iye èèyàn èyí tó forúkọ sílẹ̀. Wọ́n pé irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló jẹ́ irọ́ pátápátá bu. Wọ́n pé ohun tí ọ̀gá àgbà náà mẹ́nubà òun ni pé irinṣẹ́ tí a mọ̀ sí BVAS ló ń ṣiṣẹ́ dáadáa láwọn agbègbè èyí tó wà o. Orí ti padà kó ọmọ òye sí ipò gómìnà yọ báyìí ní ìpínlẹ̀ Ebonyi, ìyẹn lábẹ́ òṣèlú All Progressives Grand Alliance, ìyẹn APGA, ti ìpínlẹ̀ Ebonyi lọ́wọ́ àwọn ajínigbé tó ń ti àwọn tí ń yìnbọn lágbègbè náà. Wọ́n pé ọmọ yìí náà òun gan ló ń dupò gẹ́gẹ́ bí gómìnà lábẹ́ àsíá APGA nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́dún tí a wà yìí. Òǹtọ̀ òun la mọ̀ sí ọ̀jọ̀gbọ́n Bernard Ifeanyi Odo, èyí tí àwọn àtìláwí ṣe àdédé ṣe ìkọlù sí lọ́jọ́ ọjọ́ Thursday lọ́wọ́ alẹ́ ń bẹ̀ o. Wọ́n pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣe ìkọlù náà sí ní ibìkan tí a mọ̀ sí Ọ̀pọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ Ìṣẹ́lù ní ìpínlẹ̀ Ebonyi. Ẹnìkan èyí tó jẹ́ ọ̀gá àgbà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpolongo lábẹ́ òṣèlú náà, ìyẹn Charles Otu, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn tá a mọ̀ sí Ebubeagu gan ló wà nídìí ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pé ọkọ̀ tí a mọ̀ sí Sienna kan ló fi ṣàdédé di ojú náà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún ẹni tó jẹ́ dẹ́rẹ́bà ọkọ̀ èyí tó wà níwájú. Wọ́n pé àwọn bíi márùn-ún míì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ sì rèé táwọn bíi mẹ́jọ bákan náà. Wọ́n pé ìbọn náà ni wọ́n yìn ní ẹ̀ẹ̀mẹjọ ìgbà tí kinní ọ̀hún sì ṣe ìkọlù sí àwọn ọkọ̀ akọ́wọ́rìn èyí táwọn kó lọ́wọ́ o. Wọ́n pé ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò fún ọmọ yìí náà ló gbìyànjú tó sì wa ọkọ̀ náà dáadáa tí wọ́n fi wa ọkọ̀ náà dé iléeṣẹ́ elépo kan. Àmọ́ wọ́n ṣàkíyèsí pé èèyàn méjì ló ti padà fara gbọ́ta, àmọ́ tí àwọn mẹ́rin míì táwọn ò sì mọbi tó wà nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún o. Àwọn agbébọn ti padà yìnbọn pa gba ẹ̀mí lẹ́nu ẹni tí ó jẹ́ adájọ́ èyí tó wà ní ilé ẹjọ́ èyí tó kéré jù lọ ní ìpínlẹ̀ Imo. A gbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé ya wọ Ibì kan ní ìpínlẹ̀ Imo lọ́jọ́ Thursday, níbi tí wọ́n ti padà pa adájọ́ àgbà kan tá a mọ̀ sí Nnaemeka Ugboma, léyìí tí ó wà lórí ilé ẹjọ́ tí a mọ̀ sí Customary Court èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ògùtà ní ìpínlẹ̀ Imo. Wọ́n pé àwọn agbébọn náà ni wọ́n gbé ọ̀kadà wá níbi tí wọ́n ṣàtìṣàdé ya wọ ilé ẹjọ́ náà ní àkókò tí adájọ́ ọ̀hún jókòó sórí ẹjọ́ tó sì fẹ́ dájọ́ ní àkókò náà o. Wọ́n pé adájọ́ Nnaemeka Ugboma ní àwọn agbébọn ọ̀hún ṣàdédé yìnbọn gbẹ̀mí lẹ́nu rẹ̀ lójú àwọn tí ó jẹ́ tó jẹ́ àwọn yòókù èyí tó wà nílé ẹjọ́ náà. Wọ́n pé àwọn tí a mọ̀ sí agbẹjọ́rò tó wọ́n ti àwọn òṣìṣẹ́ èyí tó wà ní ilé ẹjọ́ náà ló bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi ara wọn lẹ́yìn ìgbà táwọn agbébọn ọ̀hún yìnbọn pa adájọ́ èyí tó jókòó sórí ẹjọ́ náà. Wọ́n pé adájọ́ náà gan ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ rẹ̀ ní ọdún 1991. Ìròyìn náà tún jẹ́ kó di mímọ̀ wípé ọmọ ìlú ti ìjọba ìbílẹ̀ Ògùtà náà ni adájọ́ Nnaemeka Ugboma náà tún jẹ́ o. Nínú ìròyìn eré ìdárayá, àjọ tí a mọ̀ sí CAF ti padà fọwọ́ sí báyìí pé kí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lo pápá ìṣeré tí a mọ̀ sí Moshood Abiola Stadium èyí tó wà lólùwà Àbújá pẹ̀lú Godswill Akpabio International Stadium èyí tó wà ní ìlú Uyo fi gbá bọ́ọ̀lù fún ìdíje ti AFCON èyí tó ń bọ̀ lọ́nà o. Àgbọ́ báyìí wípé àwọn ikọ̀ Super Eagles ni wọn yóò lo orí pápá náà láti gbá bọ́ọ̀lù èyí tí wọn yóò gbá lóṣù tó ń bọ̀ o. Wọ́n pé ìdíje náà ni yóò bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tẹ́lẹ̀ rí. Ìròyìn náà ló jẹ́ kó di mọ̀ pé ikọ̀ Jose Peseiro ló ti ní pọ́ìntì bíi 6 nínú gúrùpù ti B níbi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn yòókù. Wọ́n tẹ̀wájú pé àwọn orílẹ̀-èdè bíi 24 ni wọn ò ní láǹfààní láti gbá bọ́ọ̀lù lórílẹ̀-èdè wọn látàrí bí àjọ CAF ò ti ṣe fọwọ́ sí pápá ìṣeré kankan ní ọ̀dọ̀ tí wọ́n ń bẹ̀. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn gómìnà gómìnà lábẹ́ àsíá APC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ṣetán báyìí láti lọ jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lórí owó náírà èyí tí ò sí pẹ̀lú epo èyí tí ò sí lórílẹ̀‐èdè yìí o. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ti alága tẹ́lẹ̀ rí fún ìlànà ọmọ Oòduà, ìyẹn Adéníran, ti padà kọ̀wé kúrò nínú ẹgbẹ́ ọ̀hún pátápátá o. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti padà pa àṣẹ fún àwọn báǹkì yòókù láti bẹ̀rẹ̀ sí máa san 20,000 náírà fáwọn ọmọ Nàìjíríà nínú báǹkì o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé àjọ CAF ti padà fọwọ́ sí ìwé wípé àwọn pápá ìṣeré bíi méjì kan, ìyẹn èyí tó ń bẹ ní Àbújá tòun ti Uyo, ní káwọn Super Eagles kí wọ́n lò fún ti ìdíje èyí tó jẹ́ ti AFCON tó ń bọ̀ lọ́nà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.